إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، فالعياذ بالله سبحانه وتعالى. ليتي أتوقف الله أشي الصلاة فهو النبي محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين. النبي تيالون وبا سبحانه وتعالى بددي kò lè máa jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo àgbáńláyé. Kí a sọ́látù náà máa bá wọn ará ilé annabi àti àwọn sahaba àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wasallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Ní ìtẹ̀síwájú lórí fiqh siyam, lórí ẹ̀kọ́ nípa àwẹ̀ tá fẹ́ gbà fún Ọlọ́run Ọba wa subhanahu wa ta'ala ní ìpalẹ̀mọ́kalẹ̀ listiqbali shahri Ramadan al-mubarak, tí a ń palẹ̀mọ́kalẹ̀ dé oṣù Ramadan, tí a ń bẹ̀rẹ̀ Ọba Allah subhanahu wa ta'ala kó jẹ́ kí oṣù náà kó bá wa láyé. Tó bá wá bá wa láyé, àwọn iṣẹ́ olóore, àwọn iṣẹ́ àlùjánnà, àwọn iṣẹ́ tí èèyàn máa fi ń rí àánú Ọlọ́run, kí Allah subhanahu wa ta'ala kó má ṣà fún wa ní àwọn iṣẹ́ náà ṣe. Ní àná, ibi tí a bá kéwúdé lánàá ni mubtilatu siyam, àwọn nǹkan tí ó máa ń ba ààwẹ̀ jẹ́, àwọn tó ṣe pé tó bá ti ṣẹlẹ̀, ààwẹ̀ tí èèyàn bá ń gbà, ààwẹ̀ náà ti di in tí ó valid ma. A wá ṣe àwọn àlàyé níwọ̀nba gbágbára ti mọ, bóyé ti mọ, bí làákàyè ti mọ, bẹ́kọ̀ ti mọ, òun náà la fi ṣàlàyé rẹ̀. Níbi àwa dídúró lánàá, àwa níbẹ̀ náà láti máa tẹ̀síwájú. Òun náà ni alwiqa' awil jima' awil wata. Ó ní kíyàn ó báyàwó tíyàn fẹ́ ní ṣùlọ́kà, kíyàn ó lọ rí bá ní nǹkan pọ̀ ní ọ̀sán Ramadan. Àwọn bá ti ṣe san ìtanràn, ó dàbí pa ṣe àlàyé rẹ̀ lánàá. Àwọn ìtanràn náà ọ̀nà mélòó ló pín sí? Ọ̀nà mélòó ni?
Àwọn ìtanràn tẹni tó bá súnmọ́ ìyàwó rẹ̀ tí ó san, ọ̀nà mẹ́ta. Ayọ̀, kí lálákọ̀ọ́kọ́? Kó tú okùn kúrò lọ́rùn ẹrú. Bí ò bá wá lágbára rẹ̀, oṣù 2 tẹ̀léra wọn, oṣù ojú ayé àbúṣù ojú ọ̀run. Ayọ̀, lẹ́yìn yóò ńkọ́? Yóò bọ́ àwọn aláìní 60. Àti wá sí àwọn àlàyé nípa rẹ̀ ní àwọn ìwọ̀nba bọ́lọ̀ ti fún wa ní agbára mọ́. Lẹ́ni náà, orí rẹ̀ náà látún wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ padà. Àwọn onímọ̀ wa máa ń mú ọ̀rọ̀ ẹnìkan wá àrọ̀rà yan lánàá, ká tún wá kàn pa dáadáa. Ó lẹ́ni tó ṣe pé ńgbà tó ń fẹ́ báyẹn sùn lọ́sàn-án àwẹ̀, kìí ṣe ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà tó ṣe aqdun nikah. Bí yàwó yàwó ní lọ́lọ́rí bá ṣe zìnà, ọmọ ọlọ́mọ kan ló kì mọ́lẹ̀ ní lọ́lọ́rí bá ṣe zìnà, àbóbìnrin náà ló dánrú eléyìí wò. Wọ́n ní ọ̀ràn tó ń dá, ọ̀ràn tó ti kọjá à ń san ìtanràn ni. Nítorí pé ọ̀ràn tiẹ̀, ọ̀ràn ẹni tí ó gbé bẹ̀rù Ọlọ́run kúrò lẹ́mìí yányán, tó sì jìnà sí bẹ̀rù Ọlọ́run yányán. Lọ́sàn Ramadan tán láà gbọ́dọ̀ súnmọ́yàwó tá a fẹ́ ní ṣùlọ́kà, ìwọ tó wá ń jẹ́ pé zìnà lọ ń ṣe, wọ́n lágbákò tìrú ẹni bẹ́ẹ̀. Ọlọ́run dákun má jẹ́ a bá wọn ṣe o. Wọ́n ló ju tàwọn eléyìí lọ. Ìdí nìyẹn, ìdájọ́ wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So tá a bá ń sọ̀rọ̀ nípa kàfàrọ̀, kàfàrọ̀ ká san ìtanràn lórí ipa bá obìnrin ní nǹkan pọ̀, ń bẹ lórí ọkọ tó fẹ́yàwó níṣu lọ́kà tán ṣe aqdun nikah, tí Ọlọ́run ọba sì rí wọn gẹ́gẹ́ bí ẹrú òun dáadáa, àmọ́ tí wọ́n ṣe òun nínú oṣù Ramadan. Amẹ́ni tó ṣe pé kò so yìgì, kò ṣe aqdun nikah, ó kàn mọ́ àwọn tọ́jọ́ yanra wọn lẹ́lẹ̀, àwọn ń gbéra wọn lòtẹ́ẹ̀lì lọ́sàn Ramadan, àbọ́n lọ rí ń kára wọn mọ́bì kan náà ní lọ́sàn Ramadan. Àwọn eléyìí ẹni gbèsè pé ní wọn, Ọlọ́run dákun má jà wà nínú irú wọn. Ṣùtá bá ń sọ̀rọ̀ kàfárọ̀ mọ́ ti ẹ̀wọ́ pa ń sọ̀rọ̀ ọrú rẹ̀ o, wọ́n lọ́nà tí ẹ jíìn in tí wọ́n ó ṣe tọ́ bí ránu Ọlọ́run, Ọlọ́run nìkan ló mọ̀. Lóòótọ́ kò sẹ́ni kò sẹ́sẹ̀ tí ò tí táwùbà lé lórí, àmọ́ tẹ́lẹ́ṣẹ̀ bá mọ ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́ṣẹ̀, tí àwọn májẹ̀mú táwùbà, májẹ̀mú pa túbá ń di ọ̀rọ̀ tó bá sì kúrò lára èèyàn, tí yóò máa padà sí di ẹ̀ṣẹ̀ mọ́, tí yóò máa fẹ̀ṣẹ̀ nì sí fáàrí mọ́, tí yẹn jáwọ́ bí ẹ̀ṣẹ̀ nì tán yányá, Ọlọ́run kó má ṣáà la ẹnì kọ̀ọ̀kan wa. Lábẹ́ bẹ́ẹ̀ náà wá ní àwọn ọ̀rọ̀ táwa gbé yẹ̀wò lénìí. Gbogbo ohun tá a pè láwọn mubtilatu siyam, àwọn àlàyé míì sì wá ń bẹ lábẹ́ rẹ̀ náà, láwọn nǹkan míì tó fara pẹ́ wọn. Ṣẹ̀pá àwọn mubtilatu siyam, aṣọ tó jọmọ́ bí oúnjẹ, àwọn nǹkan kan ń bẹ ó fara pẹ́ jíjẹ, àwọn nǹkan kan ń bẹ ó fara pẹ́ mímu, àwọn nǹkan kan ń bẹ ó fara pẹ́ èèyàn ń báyàn ní nǹkan pọ̀. Kí wá ní ìdájọ́ irú àwọn nǹkan báyìí? Àwọn tá a fẹ́ gbé yẹ̀wò lé nínú, a máa wá ṣàlàyé tèmi náà lọ́rí ọ̀rọ̀ tí kìí ṣe tọlọ́run, tí kìí ṣe tànábì. Ọlọ́run dákun má jẹ́ ó tẹnu wa jáde. Ọ̀rọ̀ ìfẹ́ inú, sọ̀rọ̀sọ̀rọ̀ tí bá ń sọ̀rọ̀ òní ó dáná bọ̀ ń bẹ́. Ọlọ́run dákun má sọ̀rọ̀ wa lọ́rọ̀ ìfẹ́ inú. Gbogbo tá a bá sọ ń jòkó ilé ní Olúwa mọ́ṣáájú ṣe déédéé. Qala Allah, qala rasuluhu, qala sahaba. Àkọ́kọ́, lábẹ́ èèyàn súnmọ́ ìyàwó rẹ̀ lọ́sàn-án àwẹ̀, àwọn ọmọ ànábì Ádámà wọ́n máa ń lo ètekéte kan. Wọ́n ṣe bá wọn lo ètekéte yìí fọ́lọ́wọ́ Allah subhanahu wa ta'ala ni. Wọ́n fẹ́ kílèmù bóyá wọ́n gbọ́n ọgbọ́n àgbọ́njù tí wọ́n sì gbọ́gbọ́n àgbọ́njù. Wọ́n wá fẹ́ máa lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí. Àwọn àfáà náà tí wá lọ rí dúró dè wọ́n. Ló fi jẹ́ pé ńgbà ẹ bá dénú tíra wa nínú Islam, àwọn àfáà tí wá sọrú ẹ̀ kalẹ̀ pé àwọn kan bẹ́ ń bí wọ́n burú dé, irú wà báyìí ń bẹ lára wọn o.
Wọ́n wá mú àlàyé irú wọn náà wá. Ǹjẹ́ kí lápèjúwe? Òun lẹni tó jẹun lọ́sàn-án àwẹ̀. Ṣe hàn pé lánàá ń gbà tá a ṣàlàyé rẹ̀, alóhùn òní kàfàárọ̀ onísàntánà, nítorí pé ẹ̀ṣẹ̀ tẹ́ṣẹ̀ kò sí pó báyàwó ní nǹkan pọ̀, nítorí ẹ̀ gbèsè náà ni ó san láwọn tán ní kó san, pé àmọ́ kò ní san kàfàárọ̀. Ọmọ ànábì Ádámọ̀ níbi ayé alábòsídé, Ọlọ́run sì ti fi bẹ́ẹ̀ ròyìn wá ní Al-Qur'an. Nígbàtọ́lọ́ ló ń gbé àmánà fún sánmà àti ilẹ̀, sánmà sá ó yẹrí, ó gbé lókè, òkè sá ó yẹrí. Àmọ́gbà tán gbé fọ́mà ànábì Ádámọ̀, ma ànábì Ádámọ̀ tẹ́rí gba àmánà, kí sì ló fà á? Innahu kana zaluman jahula. Ọmọ ànábì Ádámọ̀ tẹ́ ń wo alábòsí ni, aláìmọ̀kan sí ni. Àbòsí rẹ̀ àtàìmọ̀kan rẹ̀ òun náà ni ó sì kóbá. Nínú àbòsí ọmọ ànábì Ádámọ̀ ìkan wá rí, ẹlòmí ò wá máa jẹun lọ́sàn àwẹ̀ kó lè bọ́ sípò ẹni tó sínú pẹ̀lú kínú, pẹ̀lú oúnjẹ. Nígbà wá wá jẹun tán láàrin bí 30 ṣẹ́jú, ẹ̀ṣẹ̀ wá kíyàwó rẹ̀ mọ́lẹ̀. Ṣe pé ibi tí ó wà sá sí ni pé kìí ṣe pé òun súnmọ́yàwó, yóò ní tóun fi bàwẹ̀ jẹ́ oníkíní òun ló ń jẹ. So oúnjẹ mo jẹ, kìí ṣe ìsúnmọ́yàwó. Ó wá nítọ̀ tí ìdájọ́ ó bá wá wá lórí òun, ìdájọ́ tí ṣẹ̀ríà gbélé ní bá jẹun fi bá àwẹ̀ jẹ́, òun ni ó wà lórí òun, kìí ṣe ìdájọ́ ẹni ó súnmọ́ ìyàwó rẹ̀ lọ́sàn-án àwẹ̀. Jàmáà, àwọn elétekéte alábòsí ọmọ ànábì Ádámà ní mọ́ ń wúrú wà báyìí. Àmọ́ sẹ́mọ̀ pá ń kí àyà kan fúnra wa táà fi ń tẹnumọ́ fúnra wa, balil insanu ala nafsihi basira walau alqa ma'adhira. Bó bá wù ọmọ ànábì Ádámà kó máa tanra rẹ̀, ṣùgbọ́n ó lè máa tan àwọn èèyàn ni o. Balil insanu ala nafsihi basira. Òkùnkùn olékùn kó nínú ọmọ mọ́nú o. Nínú ara rẹ̀ òun náà mọ̀ mọ̀ fún ara rẹ̀ pé ah, wọ́n bá sì ní ká sòdodo, mo fẹ́ gbádùn ìyàwó mi gangan ni o, kìí sóúnjẹ náà ló wá gbòmí débẹ̀. Ọlọ́run wa ní balil insanu ala nafsihi basira. Ọmọ nìyẹn mọ́ra rẹ̀, walau alqa ma'adhira. Kódà tó bá kọ́ àwọn excuse kalẹ̀, ẹ báyìí ni, ẹ kìíní kan ni, kó mọ ṣàlàyé fáwa jù bẹ́ẹ̀ lọ, kó ṣàlàyé fáwọn mọ̀lẹ́bí rẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kó ṣàlàyé fáwọn ọ̀rẹ́ rẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kó ṣàlàyé fáwọn àfáà rẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kó ṣàlàyé fáwọn ọmọ kéwù rẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Balil insanu ala nafsihi basira. Ó nínú ara rẹ̀, ó mọ̀kan ara rẹ̀. Walau alqa ma'adhira. Kò bá mọ́ kó àwọn àlàyé tí ò nẹ́sẹ̀sì kan wá, àwọn àlàyé tí ò lẹ́sẹ̀ lẹ́ẹ̀kan kó mọ́ kó wá, ó mọ́ ara rẹ̀. Ọlọ́run kó fún alágbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Àwọn àlùfáà wa ní kí ni ìdájọ́ irú ẹni báyìí? Wọ́n ló ti clear pé kò láwẹ̀, èyí ò ti dájú. Àmọ́ ṣé yóò kàn sí qada'u lásán ni àbí yóò ṣe kàfàrà? Lọ́dọ̀ àwọn onímọ̀ ẹnu wọn ò padà kò lórí ọ̀rọ̀. Nínú táwọn àfáà wa nínú Ìsìlámù nínú wọ́n máa ń gbé ìtara sọ́tọ̀, wọ́n wá gbé ìmọ̀ náà sọ́tọ̀. Níjọ́ tọ́rọ̀ bá ti ń dọ̀rọ̀ ìmọ̀, wọ́n wá wára jù tara sẹ́gbẹ́ kan. Àwọn oníwó kan dédé fìtara sọ́kan ní kíni ọmọ ẹ̀yẹ́ ni kàfárọ̀ ní ó san. Àwọn fìtara sọ, wọ́n wá fojú mọ̀ wo pé ọ̀rọ̀ yìí ẹjá wò dáadáa. A ní ṣùgbọ́n láti gbé ìdájọ́ yìí lé lórí, ọ̀nà ẹjá farabalẹ̀ pẹ̀lú rẹ̀. Ẹ wò, àwọn kan náà àwọn onímọ̀ wa ní kò sí méní méjì o, tajibu alayhi al-kaffara, tajibu alayhi al-kaffara.
Kàfàárọ̀ ló gbọ́dọ̀ san. Kí ló gbọ́dọ̀ san yìí jàmá? Kàfàárọ̀ ló gbọ́dọ̀ san, ìtanràn ni. Eléyìí ó ní nǹkan tí al-Imam Malik ibn Anas rahimahullah, al-Imam Ahmad ibn Muhammad ibn Hanbal, al-Imam An-Nu'man ibn Thabit, Abu Hanifa alayhi rahmatullah, ó ní wọ́n dúlé lórí. So àwọn tó pọ̀, jumhur ahlil ilm, ibi wọ́n lọ́nà. Àwọn míì nínú àwọn alfa ẹgbẹ́ bí al-Imam Shafi'i alayhi rahmatullah, àwọn ni àwọn ò lè sọ pé kó san kàfàárọ̀, pé tó bí oúnjẹ ló kọ́kọ́ jẹ, ìdájọ́ tó ń jẹ ní ìbẹ̀ lọ́rùn yìí. Àwọn fìtara sọ ni àwọn òrùbíyá bímọ ti gbé wá fáwọn nù. Tí wọ́n láwọn àfá àkọ́kọ́ náà, àwọn náà wá fìtara sọ, ìmọ̀ ló gbé wá fáwọn náà bẹ́ẹ̀. Àwọn ní irọ́, oúnjẹ tó jẹun hílà ni, ó kàn dọ́gbọ́n àríkérekè ni, pé in fact oúnjẹ ẹgẹ táwọn bá ní ká tún wò dáadáa gan, bí ẹni ó mọ̀ọ́mọ̀ jẹun kó bá lè strong láti súnmọ́ ìyàwó rẹ̀ ni. Because yóò bá jẹ́ bẹ́ẹ̀, èé ṣe tọ́ wá mọ̀ọ́mọ̀ jẹun tán, ọ̀sẹ̀ wá kí ìyàwó rẹ̀ mọ́lẹ̀. Ajẹ́ pé bí wọ́n lọ gangan ni pé ìyàwó ló wù ọ́, àmọ́ tún wá wò ó pé kíkiní òun lè lọ dáadáa, ó wá tí wọ́n kọ́ jẹun yóò dáadáa náà. Yíò ní àwọn tó pọ̀ nú àwọn onímọ̀ fi lọ bí pé à kò sí méní kò sí méjì, irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ san ìtanràn lẹ́yìn tó bá san, tó jẹ́ pó mọ̀ pé òun ti bàwẹ̀ oúnjẹ náà. Tó majority àwọn alfáà wọ́n ní kó san kàfàrà. Àwọn díẹ̀ nú àwọn alfáà gẹ́gẹ́ bí Imam Shafi'i, àwọn mẹ́ta tó kúnnú àwọn Immatul Arba'a, àwọn ní kó san ní. Shafi'i nìkan ló ní àwọn òrùkó yẹ kó san kàfàrà, torí pé iṣẹ́ ìyàwó gangan ní tágẹ́tì rẹ̀. Sẹ́rí tó wá kù ní pé fatuwa làwọn àfáà ń ṣe yìí, ó wá kú taqwa oníkálukú wa. Ó kú kíní? Ó kú taqwa. Tọ́rọ́tọ̀ ní fatuwa, ọ̀tọ̀ sí ní kíní? Ọ̀tọ̀ ní taqwa. Fatuwa a sọ̀rọ̀ mọ́nú bí mọ̀ ti sọ rí, pẹ̀lú ẹ̀rí taari ó lọ báyìí, pẹ̀lú ìtọ́ka sí taari a tún lè wò báyìí, pẹ̀lú tá a tún gbọ́ yìí náà ó tún lè lọ báyìí. Ẹ̀ à ń kí là ń ṣe tá bá ń sọ gbogbo yìí à ń sọ fatuwa. Àmọ́ jàmá mùsùlùmí, tọ́rọ̀ bá dọ̀rọ̀ tẹ́kùwà ńkọ́? Tó bá wá débi tẹ́kùwà yíò ní bẹ̀rù Ọlọ́run oníkàlùkù wa. Kémi ó bẹ̀rù Ọlọ́run, kí wọ́n ó bẹ̀rù Ọlọ́run. Má dọ́gbọ́n sọ̀rọ̀ Ọlọ́run o. Gbogbo ọgbọ́n tó fẹ́ dá sọmọ pọ́lọ́run ọba mọ kọ̀kọ̀, ó mọ gbangba, ó mọ tó pamọ́, ó mọ tó hàn. Má dọ́gbọ́n kọ mọ̀ pé a kìíní yìí mo fẹ́ mọ̀ sí tán ní ká mọ̀ sí inú Ramadan. Ó wá dọ́gbọ́n gbá bí oúnjẹ, kó lè jẹ́ pé gbèsè olóúnjẹ ní ó wà lọ́rùn rẹ̀. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá gbàbò míì lọ. Ọlọ́run kó mójú kó fún wa o. Àmọ́ ṣe rí kìíní yìí táwọn àfáà fi mú mas'ala yìí wá náà, àfáà tó gbé ọ̀rọ̀ yìí jáde dáadáa, Sheikhuna al-Allama Sheikhul Islam Ibn Taymiyyah al-Harrani alayhi rahmatullah, ọlọ́mọṣàbá wa kẹ́ wọn. Ní tó mú wọn gbé wá òjú pé ìwà ọmọ ànábì Ádámọ̀ tó ju wọn ti rí láyé àti táwọn èèyàn ti ń ṣe àti wọ́n fi ń béèrè béèrè. Tẹlomi náà ń bẹ bá tí wọ́n ń ṣàlàyé lánàá, òun náà arúgbó nílà ká yóò ti mọ pick one or two things. Bí ẹ bá lẹ́ni bá jẹun pátápátá, àwọn afá àyapa inú wọn ni ó san padà náà ni wọ́n ní ó sì gbọ́dọ̀ san kàfárọ̀. Ẹ bá jẹ́ bẹ́ẹ̀ káfẹ́ kan jẹun, yóò wá jẹun tán, yóò ṣe wá súnmọ́ ìyàwó rẹ̀. Tẹwárí dí tá àti gbọ́dọ̀ wá fi tara sọ́rọ̀ yìí táwọn aláfi ń kí àwọn àlùfáà wa pé wọ́n kú bẹ̀rù Ọlọ́run. Ó ní pẹ́lòmíì wá ń bẹ kìí ṣọgbọ́n àrékérekè ló fẹ́ dá. Ó lè jẹ́ ó jáwé bí ló pa lóòótọ́ ló fi jáwé rẹ̀. Ó wá jáwé rẹ̀ tán, tí àwọn pàtí ló ṣẹlọ́ náà nù àti ní kìí ṣe téèyàn mọ́ encourage o, nǹkan burúkú ni o. Anábùwà Muhammad sallallahu alaihi wasallam nígbà tó lálàá, ó nílò àwọn èèyàn báwọn wọ̀nyí, wọ́n fi gìrìgísẹ̀ wọn kọ́ sórí òkè, wọ́n sì ń fìyà jẹ wọn ni, ẹnu wọn fàyà báyìí tí ẹ̀jẹ̀ ń sàn bẹ́ẹ̀ tán pariwo wọn láwọn ilé làwọn tán máa ń jẹun lásìkò táwọn èèyàn bá ń gbààwẹ̀ lọ́wọ́. Ọlọ́mọ jẹ́mi àti yóò jìyà, wọ́n sì wá lẹ́ni tí ò ní gbààwẹ̀. Àwa rẹ́ni tí òun ìbẹ̀rù Ọlọ́run rè wá tó ṣáwá jẹun, ó wá jẹun tán, bóyá jọ̀hún náà níyàwó rẹ̀ wá parí nǹkan oṣù, ìyàwó wá parí nǹkan oṣù ságo 12.
Bẹ́ẹ̀ sì ní atharu Abdullahi bin Mas'ud kan bẹ́ á padà kí ó débẹ̀ náà nínú àwọn àsìkò tá à ń sọ̀rọ̀ yìí. Ó ní man akala awwala nahar falyakul akhira. Ẹni bá ti jẹ́ pé kò gbàwẹ̀ látàárọ̀, àwẹ̀ kí ni ó máa ló ń gbà lọ́sàn? Ariwo ni ó máa kóró lọ́sàn? Ó bá wù kó máa jẹun lọ́sàn, ó sì nǹkan gbà tí ó ti gbàwẹ̀ látàárọ̀. Àwọn alẹ́ nìyí ti wá sínú, òun ti lóhùn ò gbàwẹ̀. Nígbà tí ó fi dọ̀sán, ìyàwó náà bá jáwọ́ bí nǹkan oṣù, ó wá níbi aago 3, ó bá wò pé ah, ìkúkú gbàwẹ̀ mọ́ látàárọ̀ tẹ́lẹ̀ náà, ó wá kí ìyàwó rẹ̀ mọ́lẹ̀ lọ́sàn àwẹ̀. Sẹ́wọ̀n pé ń bẹ̀rùn kìí ṣọgbọ́n àríkèrèkè ló ń dá, òun ti dáná pẹ̀lú kó fi oúnjẹ sínú. Àhà, irú eléyìí ló fi jẹ́ pé ọ̀rọ̀ ohun báwọn àfáà ti ṣàlàyé ohun in tó kù ní kó ní kálukú sọ bẹ̀rù Ọlọ́run ọba rẹ̀. In tó kù ní kó ní kálukú ṣe kí ni? Kó sọ ìbẹ̀rù Ọlọ́run ọba rẹ̀. Tí wọ́n náà bá ti mọ̀ pọ̀ mọ̀ọ́mọ̀ ìyàwó rẹ̀ náà ni mọ̀ pé kàfàrọ̀ ní bẹ lọ́rùn rẹ̀ o, lórí alìkíyàmá ara rẹ̀. Àti pé tó wá dáa jù fún mùsùlùmí náà ni pé lóòótọ́ ṣẹ̀rí àmọ́ gbà wá láàyè àwọn nǹkan míì, àmáwa náà wá máa lu ìbẹ̀rù Ọlọ́run ọba wa pé ṣẹ̀rí àgbà wá láàyè rẹ̀ lóòótọ́, àmọ́ kí la lè káraró sí, kí la lè ṣe sùúrù sí, kí la lè ṣe ìfaradà sí. Ọlọ́mọṣẹ́ àṣẹ àlékún àgbọ́yé àti àlékún mọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa, kó sì ṣe àlékún dáadáa wa. Nínú tó wá tún jọ mọ́sálà yìí, tó jọ àlámọ̀rí ọ̀rọ̀ yìí náà tí àwọn àlùfáà wa máa gbé yẹ̀wò, tó jọ mọ́rú à ń gbọ́ adùn jáde báyìí, ó ní tí ó kọ́mọ̀ lọ́dọ̀ àwọn ọ̀dọ́ tá ń pè ní alistimna. Ìjọ ń pè ní alistimna, àwọn ilé ìbò àpè ní masturbation, wọ́n á sì pè ní self abuse, torí yẹn abuse ara rẹ̀ ní àmọ́ wà bẹ̀rẹ̀ náà insha Allah. Masturbation fẹ́ni tí ń gbáwẹ̀, kí ni ìdájọ́ rẹ̀? Tí wọ́n kú fara pẹ́yùn náà alistimna. Àkọ́kọ́ alistimna ù, kíyàn máa masturbate, àwọn alfa Islam, àwọn tó pọ̀ nínú wọn, wọ́n tako wọn nítorí ìwàkiwà ni, àṣàkáṣà ni, kódà ìṣekúṣe ni pàápàá. Àwọn alọ́nu Suratul Mu'minun, èyí ní Quran chapter 23, láti bẹ̀rẹ̀ àyà wọn. Olúwa ń ròyìn àwọn mu'mini, qad aflaha al-mu'minun. Ọlọ́wọ́n ń kúròyìn wọn pé àwọn mùmínì ti jèrè, ó wá ń sọ àwọn kan tí ó ṣe, ó wá ń sọ àwọn kan tí wọ́n ṣe, ó wá ń sọ àwọn kan, ó wá débi wá ní pé walladhina hum li furujihim hafidhun. Pé nínú àwọn mùmínì ta ní wọ́n jèrè, ó làwọn mùmínì tí máa ń ṣọ́ abẹ́ wọn. Illa ala azwajihim aw ma malakat aymanuhum. Pé wọ́n a máa ṣọ́ abẹ́ wọn ni o, pé bí tí wọ́n èyí tí wulẹ̀ ṣọ́ abẹ́, illa ala azwajihim, àfi lọ́dọ̀ àwọn ìyàwó wọn, aw ma malakat aymanuhum, àbáwọn ẹrú wọn. Fa innahum ghayru malumin, a ní bú wọn tàbá ń bá wọn ẹrú. Ẹrú lápé o, kìí sọmọ ọ̀dọ́ o, kìí sọmọ ṣẹ́ o, kìí sọmọ kéwú o, kódà kìí sọbìnrin ẹlẹ́wọ̀n. Bí wọ́n jẹ́ wọ́dà tó dó tàwọn ẹlẹ́wọ̀n, kọ́ á ní ìbẹ́lẹ́wọ̀n náà ni wọ́n wá ń kí àwọn ẹlẹ́wọ̀n mọ́lẹ̀. Àgbákò ní orí burúkú ní ọlọ́mọdé abá wọn ṣe. Ọlọ́run ní àfi lọ́dọ̀ àwọn ìyàwó àbọ́kọ wọn, àbí lọ́dọ̀ àwọn ẹrú wọn. Tọ́ Olúwa wá sọ àyà kan pé famanibtagha wara'a dhalika fa ulaika humul aadun. Ọlọ́run lẹ́yìn ọ̀nà méjèèjì tá a lálẹ̀ yìí, ẹnu bá tún wá ń wá nǹkan míì láti fi yanjú ọ̀rọ̀ ara rẹ̀, Olúwa ní fa ulaika humul aadun. Ọlọ́run láwọn wọn àwọn olùkọjá àlà ni wọn. Tẹ́yí látara áyà yìí, áyà yìí òun dìlálà tá a fẹ́ mú jáde ń bẹ̀ yìí, dhanniya ní àbí qat'iyya? Àwọn ọmọ tí ń kọ́ dhanniya ọ̀la, dhanniya ní àbí qat'iyya? Dhanniya. Áyà yìí làwọn àfáà wa mú jáde pé a ó jọ pé gbogbo tó bá ti yàtọ̀ sáà ń báyàwó lò, a gbọ́dọ̀ láfẹ́ yanjú ara wa, àbá ń bẹ́rú lò lóbìnrin.
Èyí ò ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfáà ṣe ní masturbation haramu ni. Gẹ́gẹ́ bí ìgbà tó fẹ́ yanjú ara rẹ ní tó yàtọ̀ sọ́nà tálù Kùránì àti súnà làkalẹ̀. Meanwhile, báwọn púpọ̀ nínú àwọn àlùfáà ti takò yìí, aláì bẹ́ẹ̀ náà láti ráwọn nínú àwọn àlùfáà tí wọ́n ní kò sí tó burú bẹ́ẹ̀. Kódà láti jọ wá láti bẹ̀rẹ̀ Islam, látàwọn asúrù tá gbàpò náà lásùrù tó lálùbáríkà jù, ó náà láti ráwọn tí wọ́n fàyè rẹ̀ lẹ̀. Al-Allamatu Shawkani alayhi rahmatullah, wọ́n ní tírà risala kan nípa ọ̀rọ̀ al-istimna, wọ́n sì gbìyànjú bẹ́ẹ̀ púpọ̀. Wọ́n wá kó àwọn àthar àti aqwal ba'd tabi'in, wọ́n kó wá lórí ẹ̀ tí wọ́n ń ṣàfihàn ilẹ̀ pé àwọn tó fàyè rẹ̀ gbá wà o. Sheikh Islam Ibn Taymiyyah al-Harrani alayhi rahmatullah, àwọn padà wá ń sọ gbólóhùn kan pé ah, bàbá tí ẹ̀ gbà wọn yàn láàyè, á jẹ́ pé ala man yakhafu ala nafsihi al-anat, ẹni tí bá ń bẹ̀rù pé ah, níbi Ọlọ́run dáhùn tó ń lágbára dé, tóun ò wá ríyàwó, òun ò lẹ́rú, tóun ò bá tún wá masturbate, òun lè mọ́rọ̀ náà lọ, agbára yìí pọ̀, ó wá ń wábi tí ó dàtara rẹ̀ lẹ̀ sí. Wọ́n ní yíhun ti dojú ẹnu. But generally, àwọn ẹlòmíì náà ń bẹ ẹ̀rọ náà tí àwọn èèyàn máa fi masturbate pọ̀. Ó lè mọ̀ọ́mọ̀ mú ọwọ́ ara rẹ̀, yóò kàn máa fi pa, bá ti fọwọ́ pa, fọwọ́ pa, tó fọwọ́ pa, tó bá yá, omi ni ó máa jáde. Ẹlòmíì ó lè kàn wá kíní kan máa fi pa, tó bá ti fi ń ra, tó fi ń ra, tó bá yá, yóò jáde. Ọlọ́run máa ṣàṣàánú wa. Ṣùgbọ́n ṣe rí medically, ká tó máa sọ ṣẹ̀ríà nù, medically náà lọ́dọ̀ àwọn onímọ̀ ìlera, wọ́n gbà pé nínú tó yára kó bá àlàáfíà ọmọ ànábì Ádámà, pàtàkì jùlọ ọkùnrin, òní kó máa lóhun ṣe masturbation, kó máa lóhun ṣe alistimna. Àmọ́ bá ti pè Yorùbá, òní kíyàn ó máa wá bí àtọ̀ ó sì jáde lára. Ó dà kí mo lè sọ báwọn, ìyẹn wá bí àtọ̀ ó ṣe bí ó ṣe á sì jáde lára. So ó ní yíò ń fẹ́ jẹ́ tọ́. Bọ́rọ̀ bá wá rí báyìí, kí ni yóò wá jẹ́ ojúṣe títí wa, kí sì ló yẹ káwò mójútó? Àwọn tí wọ́n gbà nínú àwọn àlùfáà, àwọn onímọ̀ ìlera, tá bá wo ọ̀rọ̀ wọn dáadáa, èyí ò fẹ́ lè sọ pé àwọn tán gbáhùn náà, àwọn púpọ̀ tí wọ́n ní ká mọ́ dídí ẹ̀ lọ̀rọ̀ wọn fẹ́ lékè. Torí pé nínú tó lè kó bá nínú àgọ́ ara ọmọ ànábì Ádámà ó pọ̀. Kódà wọ́n ní àwọn kaṣán ara wa, ó lè fa kí gbogbo kaṣán ọmọ wíìkì, ó lè fa kí ọpọlọ èèyàn gan mọ́ sẹ́tù tí ó kàn mọ́ wà disturbed. Wọ́n kódà ó lè fa kójú èèyàn kójú mọ́ lágbára dáadáa mọ́, ẹgbẹ́ tẹ́ni bá sí dáa nìkan, ojú rí ó kàn mọ́ ẹ̀kàn mọ́ títí náà wọ́n mọ́ dààmú rẹ̀ láti kékeré ni. Wọ́n ní kódà tó wá lágbára jù ni pé ó lè sọkùnrin dẹni tí ò ní lágbára dáadáa lọ́dọ̀ ìyàwó mọ́, tí ó pé ńjọ́ tó bá padà wá níyàwó tó bá kó yá, ẹwà rí pé súkẹ́súkẹ́ báyìí náà ni ó ti rẹ̀ ẹ́. Kódà lè ló míì tí ẹ lè dé lẹ́bù pé tó bá dá nìkan tó masturbate débì kan, nǹkan ọmọkùnrin rẹ̀ àfà yóò wà mọ́ àtàl, kò ní lè sí mọ́. Tó yẹ pé yóò pẹ́, yóò pẹ́, yóò pẹ́, kódà kó wà pẹ̀lú ìyàwó, yóò pẹ́ kó tó lè gbéra. Àdánwò tí ń bẹ ńbẹ̀ nù. Ẹ dákun, eléyìí náà tó ká wá jìnnà sí àbí ò tó ká jìnnà sí? Ìdí nìyẹn àwọn tó pọ̀ nú àwọn àlùfáà bí wọ́n ṣe go against ẹ̀. A máa rá àwọn tán fàyè gbà, so mas'alatun khilafiyya, ẹnu kò lè lórí. So má torí ẹ̀ kàfàrà àwọn èèyàn, wọ́n sì torí ẹ̀ hàn wọ́n lè mọ̀, wọ́n sì torí ẹ̀ dà wọ́n láàmú. Ọ̀rọ̀ mímọ̀ ni. Ńjọ́ ọba rẹ̀ tó ń gbà láàyè, wọ́n sọ pé àbọ̀ ọmọ ní ìdálàmú, àbọ̀ ọmọ kọ́ yóò kó àwọn àtàrù wá fún látọ̀dọ̀ àwọn sálàf, tára rí ó balẹ̀ tọ́wà ní mọ́ tọ́ sí mọ́. Àmọ́ tó dáa jàmọ́, tàbá ní afúnra wa mọ́ràn, ìjà jìnnà sí ló dáa. Tó ìgbà wa ń lọ rèé, ìgbà àwọn àfáà wa táwọn púpọ̀ wá gbà pé haramu ni yìí, ó ń gbọ́ wá débi ọ̀rọ̀ pé ẹni bá wá ń gbàwẹ̀ ńkọ́, ẹni máa ṣe kí ni? Ẹni bá ń gbàwẹ̀. Ṣẹ́sì mọ̀ pé nínú táwọn àlùfáà tí wọ́n tako ìsìmnáwò fi tako, ó ní pé ẹni bá ní agbára òun pọ̀ lòun ó sì máa ṣe ìsìmná.
Lọ́rí wọn mọ́ tí ń ṣe kí wọn. Ẹ bá lágbára òun ló pọ̀ lòun fi ń ṣe istimna. Wọ́n ní ṣe bá nábì ti rẹkọmẹ́ndì fáwọn ọ̀dọ́ ńgbà tó pé àwọn ọ̀dọ́ pé yá ma'shara shabab, ó ní mo pè yín ọ̀dọ́, man istata'a minkumul ba'ata falyatazawwaj, ẹni bá ti lágbára àti lè súnmọ́bìnrin àbí láti lè náwó fóbìnrin nínú yín kó lọ sí ìyàwó. Fa innahu aghaddu lil basar, yíò ó jẹ́ kẹ́ lè máa rẹ́jú ilẹ̀ tẹ́ bá rán obìnrin, wa ahsan lil farj, yóò sì máa ṣọ́ abẹ́ yín, yóò jẹ́ kẹ́ lè ṣọ́ abẹ́ yín. Anabuwa Muhammad sallallahu alaihi wasallam ó sọ̀rọ̀ yìí, anabi ti rẹkọmẹ́ndì àwẹ̀ fún wa, àmọ́ bí agbẹ́rẹ̀ lòmíì dé, àní nínú àwẹ̀ tó ti bí ṣe ń gbàwẹ̀ tó kódà lẹ́yìn àwẹ̀ ọjọ́ 3 ọjọ́ 4, agbára yìí sì ń bẹ lára rẹ̀ náà ni. Tó bá wà lọ rí ṣe, ó wá gbọ́ pé àlá gbọ́dọ̀ súnmọ́ ìyàwó wa, ṣe yóò wá padà síbi àlìsìm náà? Kò gbọ́dọ̀ padà bẹ́ẹ̀. Ẹ ara ń táwẹ̀ fẹ́ sí lára rẹ̀ náà nù, ó fẹ́ kọ́ ọ ní ìfaradà, ó fẹ́ ké bí ṣe ń gùn ọ́ nǹkan lè mọ̀ pé ah ń gùn mí ni ó ń gbọ́dọ̀ dán kankan wò, ìyókù dalẹ́, ìyókù dìgílà péjọ mọ́ ó dalẹ́. Báwa rẹ̀ ní báwa ṣe ibi tó wá kàn wá nù tá nítorí ẹgbọ́rọ̀ yẹ̀ wò, sáwẹ̀ rẹ̀ wá bàjẹ́ àbáwẹ̀ rẹ̀ ò bàjẹ́? Eléyìí wá níbi tí àwọn àlùfáà tí wọ́n wá ń fà mára wọn lẹ́nu. Àwọn tó pọ̀ nínú àwọn onímímọ̀ wọ́n lọ bí pé àwẹ̀ rẹ̀ tó lóun gbà, àwẹ̀ rẹ̀ ti bàjẹ́ o. Àwọn afojú méjì wò ó, ojú méjì lánàá fi wò yìí, ojú méjì. Wọ́n lójú alákọ̀ọ́kọ́ táwọn fi gbà pé àwẹ̀ rẹ̀ ti bàjẹ́ ó ní pé àá tí bó gbàwẹ̀ fọ́lọ́run ni, gbégbé èèyàn wá gbàwẹ̀ fọ́lọ́run. Anábùwà Muhammad sallallahu alaihi wasallam ó sì gba hadith kan wá tó jẹ́ hadith qudusi ìbẹnu Bukhari àti Muslim. Ó lọ́lọ́run wọn bá ń sọ̀rọ̀ ń pa ọmọ ànábì Ádámà tí ń gbàwẹ̀, ó wá ní yada'u ta'amahu wa sharabahu wa shahwatahu min ajli. Àá ó fi oúnjẹ lẹ̀, ó fi in tí ó mú lẹ̀, ó fi adùn tó yẹ kó gbọ́ lára ìyàwó rẹ̀ lẹ̀, min ajli, nítorí tèmi Ọlọ́run. Pé in tó lè mú fi gbogbo ẹ̀ lẹ̀ nítorí tèmi Ọlọ́run, á ó yẹ kó lẹ́san ńlá. Àwọn ànitọ̀ Ọlọ́run wá ní wa shahwata, adùn ó fi ilẹ̀ pé so ẹni tó wá lọ rẹ̀ ń ṣe istimna kò fadùn lẹ́nu o, torí gbogbo míìsì téèyàn bá lè gbà tí kíní bá lè títí bí àtọ̀ bá ti jáde, adùn yóò wá, yóò tẹ̀lé. Adùn yẹn lè máa tó kó jẹ́ direct o, àmádùn ni ó wà. Pé so adùn tọ́lọ̀ wá ní afílẹ̀ nítorí afẹ́ gbàwẹ̀, òun ló ti kọ̀mítì yìí. Wọ́n nítorí ẹ̀ ẹni bá ń ṣe masturbation, àwẹ̀ rẹ̀ ti bàjẹ́. Àwọn wá ní lẹ́yìn pàwẹ̀ rẹ̀ tún wá bàjẹ́, ó tún ti wá sẹ́lọ̀hún. Wọ́n nítorí in tó ṣeun ẹ̀ka tó pọ̀ nínú àwọn àlùfáà wọ́n takò, wọ́n ní tó ṣeun haramu ni. Bí ọ̀nà méjì ló dá, ọ̀nà kó ṣe haramu, ọ̀nà páwẹ̀ rẹ̀ tún wá bàjẹ́. Àwọn tí wọ́n pọ̀ púpọ̀ nínú àwọn àlùfáà ni wọ́n sọ eléyìí. Kódà nínú taríkà ó ní pé al-a'immatul arba'a, àwọn ìmáàmù wa mẹ́rẹ̀ẹ̀rin tá gbà páwọn làgbà àfáà wa, kal imam Abi Hanifa wal imam Malik ibn Anas wal imam Muhammad ibn Idris Shafi'i wal imam Ahmad ibn Muhammad ibn Hanbal rahimahullah. Ọ̀rọ̀ àwọn mẹ́rẹ̀ẹ̀rin ẹnu wọn kò lórí pé oní masturbation àwẹ̀ rẹ̀ ti bàjẹ́, wọ́n bá wulẹ̀ dára rẹ̀ láàmú, yóò gba ọjọ́ mi padà. Àwọn díẹ̀ nú àwọn àlùfáà kabni Hazm al-Andalusi rahimahullah àtàwọn míì àtàmì ba'd sahaba àmì ba'd tabi'in, àwọn wá ní ẹja gbọ́rọ̀ yíyẹ̀wò dáadáa. Àwọn ògbà pàwẹ̀ rẹ̀ bàjẹ́ o, ǹjẹ́ kí ló dé? Nítorí ẹ̀ mẹ́rin wá náà ni. A ní ẹ ṣe bí bàtẹ́yàn báyàwó lò náà ni ẹni àkójọ́ra wọn ibi àwọn àfáwọn ti wá lọ rí o. Wọ́n ní ó dá ẹ̀yin tẹ́ ló bàwẹ̀ jẹ́ ẹjá béèrè kíní kan lọ́wọ́ yín. Tó wáyé pàwẹ̀ rẹ̀ ti bàjẹ́ nítorí pó ṣe masturbation, ṣe mọ̀ pé bí ọ̀rọ̀ ṣáwà ló ti ṣe wọn níbẹ̀ ni. Ẹ ó yá, ìdájọ́ tó yẹ kẹ́ gbé lóhun náà lórí onídàájọ́ ẹni bá sínú pẹ̀lú ṣáwà, ẹni bá jẹun ẹni ó dá padà, ẹni ó mu ẹni ó dá padà, ẹni bá báyàwó lò pọ̀ kí náà ni ó ṣe?
Kàfàrọ̀. Ó yá, ṣé ẹ lè ló ní masturbation kó san kàfàrọ̀? Kálukú bá ní àmẹ́rí tó sọ yíò, ẹ bá ti wá mẹ́rí tó sọ yíò, kìyàsù yóò lálàáfíà nù. A jẹ́ pé in tí ó jọra wọn òun lẹ́fẹ́ máa fi wé ara wọn. Àmọ́ wallahu ta'ala a'lam, Olúwa lọ́ba tó nímọ̀ jùlọ o. Àwọn àlùfáà wa inú tíra bí wọ́n ti wá jagun mọ́ lọ́nu. Àmọ́ ní tó súnmọ́ ni pé bàbá fẹ́ tanra wa lókù, kò jọ à ń bọ́bìnrin lò. Lóòótọ́ èèyàn wá bí ṣáwó ṣe jáde gáyà ń tá sọ ń bẹ̀ ni pé àkóbá tí ó ṣe fún àwẹ̀ ni tí ń gbá àwẹ̀ kìí ṣe kíní èṣe díẹ̀. Àkóbá tí ó ṣe fún àwẹ̀ ẹni tí ń gbá àwẹ̀ kìí ṣe kínú. Òye tọ́rọ̀ ẹ bá ti ń di pé àwọn àfáà ń sọ páwẹ̀ rẹ bàjẹ́, àwẹ̀ rẹ ò bàjẹ́, wọ́n kọ́ mọ̀ pé bọ́ọ̀bá tiẹ̀ padà gba ládàá kò ní pé, torí pé kí ni àwẹ̀ ni ò lọ, kò múnádóko, kò kúnná. So àwẹ̀ rẹ ò lè lálàáfíà bíi ti gbogbo àwọn tán dérú bí agbègbè wọn. Ló fi jẹ́ sí pé wallahu ta'ala a'lam, masturbation a lè má lè fi gbogbo ẹnu sọ categorically kó bá àwẹ̀ jẹ́ pẹ̀lú adúrú ìyapa ẹnu yìí. Àmọ́ àwọn tó pọ̀ nínú àwọn àlùfáà wọ́n sọ pé ó ba àwẹ̀ jẹ́. Àmọ́ ìmọ̀ràn àti wá sí tá a ṣe fún gbogbo gbàwẹ̀ gbàwẹ̀ ò ní pé sọ wọn pé àwẹ̀ rẹ tó ń gbà kí lọ fi ń wá ojú rere Ọlọ́run, dákun wá ojú rere Ọlọ́run rẹ lọ́nà tó mọ́, má fi ìdọ̀tí kún, má fi tí ó mọ rújú kún, má fi tá ṣẹ̀ṣẹ̀ máa sọ pé só jọ ṣé kò jọ, má fi kún ọ̀rọ̀ ara rẹ̀. Wọn náà wo ní ìsìn masturbation ó ti ń di pé só jọ kò jọ, só bá mu kò bá mu, só wọlé kò wọlé, só gbabẹ̀ kò gbabẹ̀. Ó má jẹ́ ó jọ, má jẹ́ àwẹ̀ rẹ̀ orí báwọn, jẹ́ káwẹ̀ rẹ̀ ó ní tí má jẹ́ kí kọ́nu kọ́ ò wà nú àwẹ̀. Ibà wọ́n fi sin náà ní ìwọ́n náà àwẹ̀ 30 ọjọ́ tó fẹ́ fi sin náà, wọ́n kan náà lọ sí masturbation, wọ́n kan náà lọ sí, wọ́n kan náà ní wọ́n náà wọ́n lọ tún mọ́ rí kí lọ tún mọ́ rí gbogbo nǹkan rí kí. Ọlọ́run kó mojú kò fún wa o. So ìmọ̀ràn nú fún gbogbo gbàwẹ̀ gbàwẹ̀ pé má bà àwẹ̀ ara rẹ jẹ́, má wulẹ̀ sọ pé nìkan bá àwẹ̀ rẹ jẹ́, má kó bá ara rẹ wájú Ọlọ́run, má kó bá líkì àmà ara rẹ, má kó bá ṣe ládá eléyìí tó yẹ kó jẹ́ tiẹ̀ níwájú Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Bákan náà, nínú àwọn tó tún fara pẹ́ eléyìí tán wí yìí, ẹ mà ti ọ̀rọ̀ masturbation la wí yìí, ìgbà míì wá máa ń bẹ nínú àwẹ̀ èyí òun àwọn tí mọ́ sábà tí aláwọn ọ̀rọ̀ tá ń gbé yẹ̀wò yìí, àwọn tó kàn jù òun làwọn afẹ́fẹ́ ra wa káwẹ̀ ò tó dé ẹgbù gbogbo ànámọ́jẹta, akọlù nìka wàlímọ́tò nìka, akọlù nìka wàlímọ́tò nìka, azifaf kálukú sàn kó lọlé ọkọ. Tẹ́lá àwọn à ń ṣèyàwó ní Ramadan kọjọ́ 3 kọjọ́ 4 òun ewu wà ń bẹ̀ díẹ̀ o. Tẹ́lá àwọn bàbá àtìyá tó máa ń fọmọ́ lọ́kọ ní táwọn kan máa ń wò náà ni pé ẹ kó lè rẹ́ni dáná fún inú àwẹ̀. Ṣẹ́rí ọ̀rọ̀ kọjá rẹ́ni dáná fún inú àwẹ̀ o. Bá bá ẹ̀ṣẹ̀ fẹ́ra wọn tán, bá wọn tán ẹ̀ṣẹ̀ délé, ẹ̀mí ó máa rìn síra wọn, ọkàn ó máa ṣe síra wọn. Ṣé mọ àwọn tán sínú sísẹ́mù tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣe sì rí tí ẹ̀ bá kọ́kọ́ tẹ̀yìn bá kọ́kọ́ ṣe ìyàwó, ẹ̀rọjọ́ kìíní, the first 10 days àbí kìíní, 1 month gan sef, in fact first 3 months, wọ́n fẹ́ lè máa wẹ jẹ́nàbà tó ẹ̀mẹ́ta lójúmọ́, ẹ̀márùn lójúmọ́ lọ́dọ̀ ẹlòmíì. Torí pé kí ni ó ti ẹ̀tọ́ ẹni tọ́lọ́wọ̀n bá ní kó jó níranù tẹ́lẹ̀tẹ́lẹ̀, tọ́lọ́wọ̀n ti ní kó ti gbẹ́sìn yìí, ó ti wá káraró for a very long period, for a very long time. Tó bá ṣe ìyàwó tán báyìí lásán, ẹ má jẹ́ ń tàn yín o, wọ́n máa wẹ jẹ́nàbà ṣeré ni o, wákàtí wákàtí ni. Ó lè jẹ́ márùn lójúmọ́ ńgbà míì, lè jẹ́ mẹ́ta lójúmọ́, yóò ṣe wá máa wálẹ̀ lára wọn díẹ̀ lẹ́yìn bí oṣù 3, bí oṣù 4, bí àgbà tí ìyàwó bá ti wá lóyún tó wá di pé àyímọ̀ tí ń bí kò mọ̀ gbádùn mọ́, òun máa òkè máa mọ̀ jẹ́ ń pa. Tọ́yàn kí tó bá lọ rí jẹ́ kó pé àwẹ̀ kù ọ̀sẹ̀ kan, Rọmọdánà wọn, ọwọ́ Ọlọ́run ló wà o. Ìdínú làwọn ẹsẹ̀ encourage èèyàn pé àwọn afẹ́ tí ìyàwó ẹsẹ̀ lóṣù kan kí Rọmọdọ́nù tó dé. Ẹ̀ gbogbo jẹ́nẹ́bà yìí jẹ́ bá wẹ̀ ẹ́ ti wẹ̀ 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 wẹ̀, ara yóò ti balẹ̀ kí Rọmọdọ́nù tó dé. Ìmọ̀ràn nu a ní haramu ní o kọ́ máa ná tún ní ọmọ sí yìí ká tó ṣe gbogbo nǹkan àwọn èèyàn mọ́ yí padà níṣẹ́. Ó lè tó kọ́ tìbí àwọn yóò ní ẹmọ tó gbà wá. Ó mọ̀ tún ní ká mọ̀ ṣe ákúrò nìka ní Ramadan kọsẹ̀ kan. Ìmọ̀ràn ní torí táwọn èèyàn kó sí ló fà á. Sọ wọn pé ìwọ lè má lẹ́ni tí ń pè ọmọ béèrè béèrè lọ́wọ́ rẹ̀.
Ṣùgbọ́n ẹni tó bá dẹ́ni tí mọ́ sábà pè pé ah, báyìí ló ti ṣẹlẹ̀ sí wa, ah, báyìí wá ní o, ah, báyìí ìmọ̀ ń sá ọdọọdún bírù pé ó ti mọ́ ń wá nù. Ọ̀dọ̀ wọn tí sì mọ́ ń wá àwọn young couples, àwọn aṣẹ̀fẹ́ra wá ń jẹta, aṣẹ̀fẹ́ra wá lọ́sẹ̀ kan náà, tó rárá àwọn yìí sábà lélẹ̀. Irú wọn náà ní gbogbo tá à ń sọ yìí ló mọ́ ń sábà bá lọ jù. So nínú irú ẹ̀ náà, òun wá ní eléyìí tá à ń wí yìí, òun ní èyí tó yàtọ̀ sí à ń ṣe istimna, ó yàtọ̀ sí masturbation. Èyí ò ní bí al-mu'anaqa wat-taqbilu wal-mubasharatu duna al-farj. Ó ní pé ìyàwó wa wá jẹ́ pé lọ́sàn àwẹ̀ káwá là ń lọ mọ́ra wa, nǹkan ò wọnú nǹkan o, ká máa là ń gbẹ́nu síra wa lẹ́nu, nǹkan ò wọnú nǹkan o, ká máa là ń ṣeré ipá, nǹkan ò wọnú nǹkan o lọ́sàn àwẹ̀. Ǹjẹ́ ó bá àwẹ̀ jẹ́ bí? Yarhamukallah. Àwọn àlùfáà wọ́n gbé ọ̀rọ̀ náà yẹ̀wò púpọ̀, tó sì nítumọ̀ púpọ̀, tó sì jọ́rọ̀ tí ó gba kíyàn òun ronú sí dáadáa, ó sì wòye. As-sahih, èyí tó lálàáfíà nínú ọ̀rọ̀ àwọn onímọ̀ ní pé gbogbo tá a kálẹ̀ yìí pátá, kò sí yóò bá àwẹ̀ jẹ́ nínú gbogbo ẹ̀. Ìyẹn wá gbẹ́nu síyàwó rẹ̀ lẹ́nu, kò bá àwẹ̀ jẹ́. Èèyàn kọ́ fọwọ́ kọ́yàwó rẹ̀ lọ́rùn, kò sí kíní, kò bá àwẹ̀ jẹ́. Èèyàn fọwọ́ kọ́yàwó rẹ̀ ní èjìpá, kò sí kíní, kò bá àwẹ̀ jẹ́. Gbogbo tá a kálẹ̀ yìí. Àmọ́ kìí ṣe ń tá a mọ́ ń tíyàn sí pé ẹjá mọ́ sí lọ, kò bá àwẹ̀ jẹ́ lóòótọ́, àmọ́ a gbọ́dọ̀ mọ́ pàkíyèsí ara wa pé mọ̀kọ́ dímọ̀nù o. Tó bá ń gbọ́ èèyàn fẹ́ dami síwájú, ó fẹ́ tẹ̀lẹ̀ tútù nínú omi tán máa ń dà wájú téèyàn fi máa ń kọlù ìyàwó nù o. Ẹnu lẹ́lẹ́ ń gbé síra yín lẹ́nu, ọ̀nímọ̀gbà tọwọ́ rẹ̀ ó mọ̀ kan lára ẹnu àtọwọ́ ni ó mọ̀ kan ra wọn, ẹ̀nímọ̀gbà tí kìíní tán wí inú mọ̀ wọnú ara wọn o. Ẹwà sí tán, ẹwà di á tí gbogbo ẹ̀ náà kọ́ la sí tán láàrin ìṣẹ́jú 10 yìí, àwa lè ní sùúrù ká fi sínú tán. Èyí ò kọ̀dìfáàtà kọ́ọ̀lù létà ni o, kọ̀dìfáàtà kọ́ọ̀lù létà. Ẹ àbá máa mọ́ ṣe ó ti kọjá, ẹ ti sínú, ẹ ti kó sínú. Ọlọ́run kó dákun kó mójú kó fẹ́ ní kọ̀ọ̀kan wa tó mú sàtún wá sí. Ìyálà wa Aisha radiyallahu ta'ala anha wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní kana nabiyyu sallallahu alayhi wa sallam yuqabbilu wa huwa sa'im. Ọlá nàbì jẹ́ wíwà nàbì àmọ́ kìsì àwọn ànábì sì ń gbàwẹ̀ lọ́wọ́. Kódà wa yubashiru wa huwa sa'im, wa yubashiru mubasharo, mubasharo látún kí ó kàn lé ní o. Wa yubashiru, ọlá nàbì àtúmọ̀ ṣe mubasharo wa huwa sa'im jí sí ń gbàwẹ̀. Sẹ́gbẹ́ lára ta bá kàwú mi jà sí tó dogun lórí ọ̀rọ̀ Sahihul Bukhari, ó ní yubashir. Nígbà bí àdéhì ìyá ńlá wa Aisha tó bí ogun ìtazàrọ̀ ń jọ sí àrògùn lẹ́yìn ìtazàrọ̀ ajagun yubashiru náà mubasharo tí kàwú ní èmi ọmọ tó ń pè mubasharo o, kọjá kọkùnrin ó kí nǹkan bọnú nǹkan, àbọ̀ ìmọ̀ tí ń dà yín láàmú náà ni. Tí mọ̀ bá fẹjú dáadáa, a mọ̀ pé mubasharo kódà láti ibi títí ń bọ̀ ní skin, kí skin ó kan skin náà ń pè ní mubasharo, kìí ṣe kí nǹkan kan wọnú nǹkan gangan pàápàá. Àmọ́ Lárúbáwá máa lò fún gbogbo ẹ̀. Tó bá ti wá lò wẹ̀ ilẹ̀ wa wo bí wọ́n lò sí siyakul kalam wà sibakul kalam wà liyakul kalam láàfi tú pé á ń tí kìíní ìtumọ̀ yà yìí ni pé wọn kí nǹkan bọ́nú nǹkan. Ẹ̀mọ́gbà ìyá ńlá wa Aisha sọ yà yìí nìsín, ó ní wà yubashiru, anábì a máa ṣe mubasharo wà húwà sọ im, ó sì gbà wẹ̀. Ẹ̀dá kò sí ń kí nǹkan bọ́nú nǹkan nu. Kàwú tún lè láti fi ní ìsìnkú ní ẹtún gbà wá o, ẹgbà wá o, Bukhari tún láàánábì mọ́ bá Aisha sùn nínú àwẹ̀. Àìbọ̀mọ̀ sí ní mubasharo ni à ń gbẹnu sí rẹ ní lẹ́nu, à ń fọwọ́ kọ́ra ẹni lọ́rùn, à ń fa pákápá, àwọn tó ń pè ní mubasharo nù. Àwọn tí mubasharo lè túnú afọwọ́kanni lára, afọwọ́kanni lọ́rùn, afọwọ́kanni lẹ́kẹ̀ẹ́, agbẹ́kẹ̀ẹ́sẹ́kẹ́ ní afètèkètè, gbogbo orú àwọn yìí ò ní kíní mubasharo. Àmọ́ tí ń tàn wí yìí ò bá ṣá ti ṣẹlẹ̀. Yàrá Aisha ní làánà ó là nábì wa máa ń ṣe báyìí fún un. Ó ní àmá nábì tí mo wá yẹjú ẹ o. Ó ní àmá nábì tí mo ní máa ń ṣe yìí, wa kana amlakakum, anábì jẹ́ni tó ní kápá jù nínú gbogbo ẹ̀yọ́ ọmọ ènìyàn fún kíni láti kọ̀ntró rẹ̀.
Anábì wá ní kíìsì ohun tán kó wá dípá wọn kí nǹkan bọ́nú nǹkan kàlà. Ẹwù bí yànlá wa Aisha ti yan. Ìdínú la fi ní kò sẹ́ẹ̀rí tó láwọn nǹkan yìí ba àwẹ̀ jẹ́ lóòótọ́. Àmọ́ wo kọ́ ìdù tó fi síta nábì, wọ́n ní wa kana amlakakum, anábì ló ní kápá jù nínú yín fún kíní, fún nǹkan ọmọkùnrin rẹ̀ láti lè control ẹ̀. Umar ibn Khattab radiyallahu ta'ala anhu, ó ní jọ́ kan ó lóun náà kí síyàwó òun báwọn, òun sì ń gbàwẹ̀. Olùbásáyé lọ sọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ilé ànábì, sana'tu al-yawma amran 'azima. Lè ní ìmú mọ̀ sí nǹkan ńlá kan, nǹkan tó tóbi kan mọ̀ sí. Qabbaltu wa ana sa'im, mo kí síyàwó mi tí sì ń gbàwẹ̀. Ànábì ní sallallahu alaihi wasallam, àà ṣé yíò náà ni? Ẹjẹ́ mi náà béèrè béèrè kan lọ́wọ́ rẹ̀. Ànábì fẹ́ fi ìbéèrè dáhùn ìbéèrè. Ànábì ní ara'ayta law tamadmadta bima'in wa anta sa'im. Ànábì ní kí lọ rí sí ká lọ bá bomi sẹ́nu tó wá gbójìgìjì, tó gbójìgìjì, tó wá tú omi nẹ̀ padà tó sì ń gbàwẹ̀, bó ní ìdájọ́ yìí o? Umaru ní qultu la ba'sa bi dhalik. Èyí wò burú náà ń gbà yìí ti mú èmi mọ̀ kàn fi gbọ́ ẹnu jìgìjìgì ni. Ẹ̀hẹ́ fàfíìm. Ànábì ló sọ yìí, Ànábì ní fàfíìm, yẹn ni pé fàfíìm tas'al, ẹ̀yìn kí lọ wá ń bí mígbà náà lórí pọ̀ kìsì ìyàwó. Wa alaikumus salam wa rahmatullah. Ẹni kìsì ìyàwó yàtọ̀ sẹ́ni tí ó kàn bomi sẹ́nu tí ó gbé omi nìmi. Àmọ́ jàmá, jàmá, ẹni tí ó dánú ilé ìwò lẹni tó bá mọ̀ pé kí ní ìrìn ò ní líìdì síbòmí. Tàwa ní ó wá sọ pé kò lè líìdì síbẹ̀. Àmọ́ lè control ara mi. Tí wọ́n bá lè control ara rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ, ṣé ìyàwó rẹ̀ ó lè control ara rẹ̀? Torí ìyàwó rẹ̀ náà tó bá gún òun náà lára tán, òun gan ni ó fọwọ́ fà á fún ara rẹ̀ wọnú bẹ̀ kó náà lè satisfy ara rẹ̀. Tí wọ́n obìnrin bá wo pé àà kò lè affect mi, tọkọ rẹ̀ tó bá dá láàmú tán, yóò kàn kí wọnú bẹ̀, kọ́ tó mọ̀, kọ́ tó wí kọ́ tó mọ̀ báyìí ó ti wọlé o. Tó bá sì ti wọlé, ìtàwí ní ti ṣẹlẹ̀. Ọ̀rọ̀ wà wọlé wá sáré yọ padà, kò sí jíjó sáré yọ padà, tó ti wọ́ ná, ó ti ṣẹlẹ̀. Ọlọ́run kó fún ikú mójúkò fún wa o. Tá a bá ti ń sọ̀rọ̀ fíkìú báyìí, a mọ̀ ìyẹn báyìí ni o. Kọ́ máa ní àfáà tí ẹ̀wà ń sọ gbogbo ẹ̀, a mọ̀ kódì ẹ̀ náà ni, ẹ bá lè yé náà ni. Gbogbo ẹ̀yin ọmọ kéwú tẹ́yìn ò sì tí débi táwọn lọ láwọn rí yìí, kẹ́yìn kan mọ nímọ̀ kalẹ̀ ní o. Sọ gbọ́ àfáà, ẹ̀yin kẹ́kọ̀ọ́ ibi ẹ̀kọ́ mọ̀ àwọn táwọn wí gbogbo àwọn bàbá, àwọn bá lélé, àwọn ìyálé, àwọn là ń bá wí, ìgbẹ́yìn wí, àmẹ́yìn kéwú sóyé tọ̀. Ala kulli hal, bá ti wá wí yìí, jama, kò wà advisable, kìí sì sí tá a máa encourage èèyàn lé lórí. Kódà nínú àwọn àlùfáà àgbà tó bá débi ọ̀rọ̀ yìí, wọ́n ní bá ti ń sọ pé wọ́n lè mọ gbẹnu síra wọn lẹ́nu ṣe gbogbo ẹ̀ta aláànábì mọ́ ṣe táìṣà ń sọ yìí. Aisha ń jọ ànábì ó fẹ́ Aisha, ànábì mọ̀ tí ń lọ bí ọmọ 53 years fa sí 55 years kó tó fẹ́ Aisha. Ṣe ní gbàgbàlagbà nú? Wọ́n ní ìta wí yìí, ọ̀dọ́nú èèyàn ẹ gbọ́dọ̀ jó mọ́ ṣerú ẹ̀. Ó la fi sọ lẹ́ẹ̀kan pé ẹ̀yin young couples tẹ́ẹ̀sẹ̀ ń ṣe wìkí ń jẹta lánàá, kọ máa ní anú táwọn àlàyé fáwọn mọ́sálẹ̀ pé a lè mọ kíṣì ara wa, a lè mọ lọ́mọ́ra wa. Ah, wẹ́ lọ́mọ́ra yín, kíṣì ara yín náà ni ó, ẹ lè bára yín bò mí, ẹ dáná kà fárọ̀ nù. Ọ̀sì lè mọ́ ọ̀rọ̀ irú tó kù lọ́rùn rẹ̀. Àwẹ̀ oṣù 2 ẹjọ́ dáná rẹ̀. Ṣùgbọ́n máa kó bára yín. Àwọn àlùfáà ní àwọn ọ̀dọ́ àgbọ́dọ̀ encourage wọn bí kọmọ ṣe mú nǹkan báyìí. Wọ́n wá mú àdífi Abu Hurairah kan wá. Kí ló dé kí ní ìhàn báwọn? Hadith Abu Hurairah radiyallahu ta'ala anhu. Tí máìkì wọn gangan ni ọyẹ. Ahàn fílẹ̀. Ok. Yọ́pọ̀ mẹ́rin bá jẹ́ kí n rí sí. Ẹ̀lò ìlò ìta àwọn tí wáyà wọ̀bẹ̀ yìí. Ẹ̀hàn, sọ́tí ní lọ́lẹ̀. Ó ti wá lójú báyìí, ọ̀rá fíìsì díẹ̀ kínkínní. Ẹ̀hàn. Tayyib. Hadith Abi Hurairah radiyallahu ta'ala anhu. Ìwà ń bẹ lórí ọ̀rọ̀ yìí. Abu Hurairah ó ní anna rajulan sa'ala an-nabiyya sallallahu alayhi wa sallam. Ó lọ́kùnrin kan, ó wá sọ́dọ̀ annabi sallallahu alayhi wa sallam. Ó wá ń béèrè ọ̀lọ́wọ́ annabi, anil mubasharati lis-sa'im. Anil mubasharati lis-sa'im. Yàní kíkà wó lọ rí kọ́ Lárúbáwá dáadáa.
Bí yóò bá gbọ́ Lárúbáwá, wallahi wàhálà ni o. Bí yóò bá nímọ̀, wàhálà ni o. Àbọ̀ ìmọ̀ ọkàn mọ́ bí dá nǹkan rú lọ ni. Mubashara náà tó dákọ̀ yìí. Wọ́n lọ́kùnrin tó wá yìí, ìwá ń béèrè lọ́wọ́ ànábì ń pa mubashara ọ̀fẹ́ tó gbàwẹ̀ pé ṣẹ́ni bá gbàwẹ̀ lè mọ́ ṣe mubashara ìyàwó rẹ̀. Wọ́n ní farakhasa lahu. Sáà ànábì ní kéde náà lọ bá ìyàwó rẹ̀ sùn. Farakhasa lahu. Alánàbì bá fún ní yọ̀ǹda pé a kò sí láìfí, ó lè kíìsì ìyàwó rẹ̀, ó lè gbẹnu sí ìyàwó rẹ̀ lẹ́nu, ó lè adábísà gbà láyè. Ibi orí ìjòkó lànábì ti gbà láyè bẹ́ẹ̀. Ó ṣe sáà wà àtàhù akhar. Ọkùnrin ti bí lọ tán, lọkùnrin míì bá dé. Ìgbà míì dé, fasa'alahu, ó wá béèrè lọ́wọ́ ànábì nípa mubashara tí jára ọkọ̀ béèrè. Tí èèyàn lè máa ṣe kíní pẹ̀lú ìyàwó rẹ̀? Fanaha, ànábì ní ọ̀gbọ́nà débẹ̀ o. Ẹni àkọ́kọ́ béèrè pé ṣá lè súnmọ́ ìyàwó wa, ànábì ní kò sí láìfí. Ẹni kejì béèrè lọ́wọ́ pé ṣá lè mọ́, àmì ṣá lè súnmọ́ ìyàwó wa, pé ṣá lè gbẹnu sí lẹ́nu kí sí rẹ̀ bá ṣe dé pa, ànábì sọ fún yìí kò sí láìfí. Ẹni kejì dé, ànábì ní ẹ má débẹ̀, láìfí bẹ́ẹ̀. Àyẹ̀wò wò pé èyí kìí ṣe ọ̀rọ̀ yóò dàrú. Wọ́n wá wo àwọn méjèèjì. Fa idha alladhi rakhkhasa lahu shaykh. Fa idha alladhi rakhkhasa lahu shaykh. Wọ́n wá rí pé ẹni dá nábì fún láyè pé èèyàn lè mọ kí ìyàwó rẹ̀ nú àwẹ̀. Wọ́n wá rí pé arúgbó nìyí o. Kí la rí jíjẹ̀ mọ́? Arúgbó, arúgbó ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ni ṣe? A ní walladhi naha ushab. Ẹni ànábì wa ní má dédé ẹ̀hún, àwa báyìí pé ọ̀dọ́ nìyí o. Ànábì pàmìtì ọ̀dọ́, ó pàmìtì arúgbó, ó dẹ̀ discourage ọ̀dọ́. Kí ló fà á? Yẹn ni pé arúgbó ó ti darúgbó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Níbi ó ti lóhun gbẹ́nu sí àwọn ilẹ̀nu gan náà ni ó ti sú pé wo jẹ́ ìta sí náà tó ó ti kò ní pẹ́ tí ó fi sú. Torí pé kí ni àgbà ó ti tó ti ṣe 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 ara rẹ̀ ti wálẹ̀ tí ẹ̀ kò wọ́n bá lára. Àmọ́ ọ̀dọ́, ẹ̀jẹ̀ ọ̀dọ́ ó sì mọ̀ bẹ lára rẹ̀. Ká tó máa sọ pé àwọn young couples tó ṣẹ̀ fẹ́ra wọn lọ́sẹ̀ 5, ọ̀sẹ̀ 3, ọ̀sẹ̀ 2, ọjọ́ 5, ọjọ́ 2. Kódà ẹlòmíì wá ṣe akúrò nìka níjọ́ alárúgbó ọ̀túnla. Ìyàwó sì fẹ́ wọlé níjọ́ Jímọ̀. Táwọn gbogbo àjẹ àṣì wá ní kó máa dáná sàárì fún iná sàárì nìkan kọ́ ní ó padà jẹ́ àti iná sínú mọ́ o. Ọlọ́run wọ́n jò dáná nínú ọ̀sán Ramadan kan máa dáná kàfárọ̀. Ọlọ́run kó má ṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Nítorí àsìkò, àwọn kankan náà ń bẹ tó yẹ ká gbéyẹ̀wò pẹ̀lú ẹ̀. Ó ní pé ìta wọ́n wí, ká níbi wọn ti wá ń gbẹ̀nu síra wọn lẹ́nu, ká kí gbogbo ẹ̀ délẹ̀ kó yẹra wa. Wọ́n kí nǹkan bọ́nú nǹkan lóòótọ́ o. Àmọ́ ńgbà tí wọ́n fi ṣe tán, tán jura wọn lẹ̀, tán fira wọn lẹ̀, tí kálukú bá tiẹ̀ lọ, gbàtọ́ kọ́ fi lóhun débi tí ó ti tọ̀ báyìí, ó bá bá kóhun ti dà sára. Ó wá jẹ́ mọ́díyù. Ọ̀tọ̀ ní mọ̀níyù, èyí ò ní àtọ̀ tí máa ń dọmọ. Èyí ò ó máa ń tík, yóò sì máa yọ̀ bí ikúnmú. Tó ń bá sì fẹ́ jáde lára ọkùnrin, yóò máa jáde bí tadfiq, yóò máa jáde bí tí máa jáde. Àmọ́ ìta ń wí yìí nísìn ni mọ́díyù. Mọ́díyù òun máa ń light, àmọ́ òun náà máa yọ̀, wọ́n máa light gan, yóò máa yọ̀. Tó bá yẹ pé èyí tí ń yọ̀ yìí ló jáde, tó kàn light yìí ló jáde, èyí tó lékè ni pé àwẹ̀ wa ò bàjẹ́. A ní àmọ́ ládàwẹ̀ wa, ṣáháwà tọ́lọ́run fẹ́ ká dìmú, àti ń gbọ́ ṣáháwà díẹ̀díẹ̀. Àti ń ṣe kíni? Àti ń gbọ́ ṣáháwà díẹ̀. Àwọn mí náà fásitì gbà kó ti bàwẹ̀ rẹ̀ jẹ́. Àmọ́ èyí tó lékè ni pé kò bá àwẹ̀ rẹ̀ jẹ́. Pàtàkì bẹ́ẹ̀ sì ni àwọn míì náà àwọn àfáà pín méjì. Wọ́n ní ká ní bí wọ́n ti ń ṣeré pa ní light one ní ẹ náà ti jáde, àwẹ̀ rẹ̀ bàjẹ́. Pé but ká ló kàn ń ronú pa ìyàwó rẹ̀, ní ronú wá gbé lọ jìnnà, bá tí ó fi para rí pé ah, nínú àwẹ̀ mú mọ́ wá, kíní ò ti wá jáde, wọ́n ní yíò kò ní control lórí ìrònú, ìrònú ló gbé lọ.
Pé yóò ní ò bá àwẹ̀ jẹ́. Pé bọ̀ tó mọ̀ọ́mọ̀ mi ó ti ń gbẹnu síyàwó lẹ́nu, tí ń fọwọ́ra lórí, fọwọ́ra lára, fọwọ́ra láyà, òun ní kí ní òun ti wá jáde tó jẹ́ light one. Wọ́n ní àà ká mọ́ tara wa, òun náà ti commit o. Ó ti ṣe kí lápé? Ó ti commit. Ọ̀nà kó mójú kò fún wa, kó ṣàlékún àgbóyẹ̀ sí fẹ́ni kankan wa. Ṣùgbọ́n ala kulli hal, èyí tó lékè ní pé àtó ronú ní o, àtó ṣeré pádébẹ̀ ní o, ṣe light one ṣá ní kò bá àwẹ̀ rẹ̀ jẹ́. Àmọ́ tó bá ti ń di pé mọ̀ níyù gangan, èyí ò ti ń lágbára o. Ọlọ́run kó ṣàánú ẹnì kankan wa, kó mójú kò fún wa. Bákan náà, nínú tí ò wá kó bá àwẹ̀ wa, òun ni aljanaba. Ṣé wọ́n pa aṣọ́ lánàá pé péyàn bá lọ rí báyàwó lò lẹ́yìn tó tí alfájàrí ti yọ, ó ti dáràn. Àmọ́kálẹ̀yàn báyàwó lò lásìkò sàárì, ó ti wá sí tán, pé yóò jẹun tán náà ló sí ní o, pé yóò ṣe tán ló jẹun ní o, àmọ́ kò wá tí wẹ̀wẹ̀ jẹ́nàbà alfájàrí fi wá yọ, eléyìí náà máa ń ṣẹlẹ̀. Bí wọ́n bó ṣe báyàwó ṣe tán báyìí lásán, sọ ti pé kíní o, bí oògùn oorun ni ọ̀ ń ṣe tán báyìí, ọkọ̀ọ̀kọ̀ sùn lọ́nà. Ẹni tí ò bá sùn lọ tó bá jáde bẹ́ẹ̀, òun gan mọ́ bá rò ó ti ń rí bí oògùn oorun ni. Bí ẹni tó lóògùn oorun tí ò wá sùn ṣe pé yóò máa dà láàmú. Tọ́ ó wá sùn, ìgbà tí ó jí báyìí, àsìkò oorun àsùbá àti tó ṣe hàn pé ó jí ní júnùbà ní, ó jí lẹ́ni ó dáná jẹ́nàbà ní. Irú ẹni yìí, nǹkan kan ò sí àwẹ̀ rẹ̀. Yálà wa Aisha radiyallahu anha, hadithina bẹ̀rẹ̀ Sahih Bukhari Muslim, wala nabuwa Muhammad sallallahu alaihi wasallam kana yusbihu junuban, anabi a máa jí láàárọ̀ ńgbà míì tí jẹ́nàbà sì ń bẹ lára rẹ̀, wa huwa sa'im, tí sì ń gbàwẹ̀, thumma yaghtasil, ó là nábì ó wọ́n ṣẹ̀ṣẹ̀ wá wẹ̀ jẹ́nàbà, wa yasumu hadha, wa yasum, yóò sì tún gbàwẹ̀, yóò ṣe kíni, yóò sì tún gbàwẹ̀. Bẹ́ẹ̀ náà wá ní ọ̀rọ̀ kan náà tí béèrè wá lórí ẹ̀ lánàá, ká tún expatiate ẹ̀ ká fi wá parí ìjòkó tè ní insha Allah, a máa tẹ̀síwájú lọ́la nù bi idhnillahi ta'ala. Ó ní pé káwá léyìn wá sùn lọ́sàn Ramadana, ìyẹn ṣe kíni, ìyẹn sùn ní ọ̀sán Ramadan, ojú oorun tó wá wà ó ti lálàá nù, ó bá lálàá pé bí ọ̀hún sí nǹkan kan lójú oorun, ìgbà tí ó fi jí báyìí gbogbo ara rẹ̀ ti wet. Èyí tó lékè ní pé kódà bí ìjìmá ní panupọ̀ àwọn àfáà, ó ní pé kò sí nǹkan kan tí ó ṣe àwẹ̀ rẹ̀. Ẹni tó rà nẹ́bùwà Muhammad sallallahu alaihi wasallam, ó ní rufi al-qalam an thalatha, àwọn mẹ́ta kan bẹ wọ́n ti gbé gègé sókè, wọn ní kọ̀ kankan lẹ́ fún wọn lẹ́ẹ̀ṣẹ̀. A ní sọ bí ọmọ kékeré, àìkọ́ ẹ̀ṣẹ̀ ẹlẹ̀ fún hatta yablugh ó yahtalim, tí ó fi dàgbà. Wà ní naim, ẹni ó sùn wọ́n ti gbé gẹ̀gẹ̀ rẹ̀ náà sókè, hatta yastayqiz, tí ó fi jí. Wà ní majnun, ẹni ó ya wèrè náà wọ́n ti gbé gẹ̀gẹ̀ sókè, hatta yufiq, tí ara rẹ̀ ó fi ya. Naam, a ní naim, wọ́n gbé gẹ̀gẹ̀ sókè fẹ́ ni ó sùn, hatta yastayqiz. So àsìkò táwa wà lójú oorun àwa làlápá sí irú nǹkan bẹ́ẹ̀, kódà kó yẹ pé mọ̀ ní yù gangan náà ló jáde. Èyí tó lékè nínú ọ̀rọ̀ àwọn onímọ̀ ni pé irú ẹni bẹ́ẹ̀ kó kàn lọ́gbọ́ ẹjẹ́ náà bàdé, kó sì máa bá àwẹ̀ rẹ̀ lọ. Kò bá àjọsán gangan, kò bá àjago 3 ọ̀sán, kò bá àjago 12 ọ̀sán, torí pé kò ní control lórí oorun. Bọ́lọ́wọ́n bá sì fẹ́ kó ṣe ìrìn àjò rẹ̀ ní abẹ́lọ́wọ́n Allah subhanahu wa ta'ala bimannihi wa karamihi wa izzihi wa fadlihi an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaa'an min kulli da'. وصل اللهم وسلم على عبدك ورسولك محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. هل من سؤال؟ Ǹjẹ́ ìbéèrè kankan yà? So insha Allah ta'ala, tó bá ti ń di ní ọ̀la, ìbéèrè kan wà tí ó dàbí pé wọ́n ní ká attend sí láàárín àná. Ọlọ́mbà wa ní mo tètè rí inú bóyá ti jẹ ta ní ìbéèrè oní ọlọ́wà. Ẹ lọ pààrọ̀ bátìrì kìíní yìí, ṣẹ́rí bí ti ń ṣe. Bá mú iPhone mi o, àmọ́ Sulaiman, àmọ́ ó dàbí pé n fẹ́ wo fóònù tó wà ní méjì. Aha, jazakallah. Ṣe bátìrì kan ló ti lò báyìí?
Ok. Ó dàbí pẹ́lẹ́ nìkan béèrè pé tí àgbàlagbà arúgbó lọ́kùnrin tó ti ń lọ bí ọmọ 100 years, ọmọ 100 ọdún, bàbá yìí wá ya takú ti pé òun ṣàfẹ́ gbàwẹ̀, á pé kí ni káwọn ṣe? Àgbàlagbà arúgbó, Allah subhanahu wa ta'ala ó ti ṣe ẹ̀dẹ̀ fún wọn. Bọ̀ sí wọ́n bá láwọn lágbára rẹ̀, àwa lè mọ́ òrùpọ̀ ti pé 100 years lóòótọ́, agbára tẹ́lòmíì ní bàbá 80 years míì ó yìí máa ń lágbára ju bàbá 60 years míì lọ. Ẹ̀rẹ́ lómi ọmọ 60 years ni ó ti gbó débi pé ẹ sì rọmọ 100 years yóò sì ṣe kánpé kánpé jù lọ. Tọ́ tí ẹni tó jágbàlagbà arúgbó yìí, ẹ lọ wá kíní sí ẹ bó ṣe ń hó ni, ẹ lọ wá batteries. Ẹni tó jágbàlagbà arúgbó yìí tó bá fi lè wá jẹ́ pé ó lágbára ẹ̀ láti gbà á, ẹ má jẹ́ ahọ́n lè mọ̀ ká má discourage ẹ̀. Tó bá lóun lágbára láti ṣe kíní láti gbà á, àmọ́ tá a bá mọ̀ pé kò lágbára, tó ráwọn bàbá wa àgbàlagbà wọn máa ń fọ́ ni o. Àwọn àgbàlagbà wa ọmọ ṣe kí mo pè jọ̀mọ́, ọmọ ń fọ́ ni. Àwọn ọmọ àgbàlagbà ríra wọn páwọn ti dàgbà rí. Ebi tẹ bá ń sọ fún ẹ pé Alájí ẹ ti dàgbà, òta ló dàgbà, ọmọdé òní mí ná ìjọ àbá over 100 ẹlẹ́ẹ̀ ti dàgbà. Wọ́n yẹ fẹ́ kẹ́ pa àwọn lárúgbó, wọ́n yẹ fẹ́ kẹ́ pa àwọn ní àgbàlagbà. So àwọn bàbá mi wa máa ń wà bẹ́ẹ̀ jù pé ń tàn lè ṣe ni ń táwo wa ṣe ni pé ẹ jẹ́ ká ti prepare oúnjẹ wọn kalẹ̀. Tó bá ti ń tó àsìkò ẹ̀mẹ́wàá ní káà náà mọ̀ bí wọ́n pé Alájí ṣe ń gbé oúnjẹ wá, Alájí ṣe ń gbé oúnjẹ bá ti wá rí pé ó ti ń yíwọ́ lọ, ẹ fún wọn lóúnjẹ náà ni. So àmọ́ tí wọ́n bá lágbára rẹ̀, kò sí tó ní ká má fi wọ́n lẹ̀ kí wọ́n gbà á. Abẹ́rẹ́ Allah subhanahu wa ta'ala bimannihi wa karamihi wa izzihi wa fadlihi an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaa'an min kulli da. Wa salli allahumma wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Insha Allah ta'ala lọ́la a máa tẹ̀síwájú lórí àlàyé nípa fiqh siyam. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.